Èèyàn má dẹ́rù bara wọn. Tí wọ́n bá gbọ́ self determination, ó mean peace. Peace, nǹkan tó mean nìyẹn. Torí ìdí tí wọ́n ṣe gbé kalẹ̀ nìyẹn pé kí peace kó lè wà. So anytime tó bá pe self determination, kí peace lè wà ní. Ṣe rí ọ̀rọ̀ self determination, kì í ṣe pé nínú ìlú wa nìkan, àgbáyé ni wọ́n mọ̀ nípa ẹ̀. In fact, ìlú tá à ń pè ní Nàìjíríà yìí, ó sign sí, signatory ni o, sí self determination o. So táwọn èèyàn bá ń pariwo self determination, tí sójà Nàìjíríà bá lọ kógun tì wọ́n, ó ti ń bá odidi àgbáyé jà nìyẹn o. Òun náà ti lòdì sí nǹkan tóun sign, òun náà sign fún o. So kò níjànú. But tẹ bá ti gbọ́ tí anybody bá sọ wípé ogun, war pẹ̀lú self determination, ẹ mọ̀ wípé àwọn tí wọn ò fẹ́ kó ní kí peace wà nìyẹn. Àwọn gangan, ẹni tó bá ń sọ bẹ́ẹ̀, ẹ wò, àwọn náà ń da nǹkan rú. Àwọn tó ń dàrú nìyẹn. Àwọn ìrùnmi tó wà nísàlẹ̀ omi tí wọ́n jẹ́ kó tòrò, àwọn nìyẹn. Torí self determination ní nǹkan kan ṣe pẹ̀lú war, peace ló dúró fún. Rárá, kò ní nǹkan ṣe pẹ̀lú war, peace ni. So tẹ bá ti ń gbọ́ wọ́n ti ń sọ ẹ wọ́n fẹ́ jagun ni, self determination, peace ló ṣe di war. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú war o. Kí war yẹn má lè sí, kán lè dá ọwọ́ war dúró, òun náà ṣe sọ wípé okay, self determination, so that àwọn míì, bóyá ìlú kan wọ́n kóra wọn jọ, wọn ò ní máa bára wọn jà, wọn ò ní máa bára wọn jiyàn, wọn ò ní máa sọ pé àwọn ò gbà, ìwọ ṣe eré tá à ń ṣe Nàìjíríà ń sìn, kíkan lóhùn rotate, òun ò gbà, bọ́ǹtùrù oríṣiríṣi. Tẹ máa kó ọrọ̀, gbogbo nǹkan ọrọ̀ pátápátá, ẹ máa kó sọ́dọ̀ yín, gbogbo ipò ẹ máa kó sọ́dọ̀ ẹ̀yin kan. Kí ló dé? Èkó, gbogbo ayé ló mọ̀ pé Èkó ló pọ̀ jù ní Nàìjíríà yìí tá à ń pè Nàìjíríà, territory tá à ń pè Nàìjíríà, Èkó ló pọ̀ jù náà. Yet ẹni Kánò ju Èkó lọ. Intent fún Kánò ju Èkó yìí lọ. Ẹ tún pín Kánò sí méjì, ẹ tún yọ Jìgáwá kò lára ẹ̀. Ẹ jẹ́ àtó dáadáa. So kò sí ayé ìgbà yẹn ṣẹ́rí gbogbo èyí tá à ń sọ yìí, wọ́n ti jókòó sórí irọ́ for years tí wọ́n fi ìyà jẹ aráàlú yìí. Ṣé mọ ọmọ ọdún tá à ń sọ yìí tí wọ́n waste ayé ẹ̀ nínú ìlú yìí tí ò sí kankan? Ìmí tẹ́ bá ń sọ nǹkan míì fún pé àtọ́ ń gbádùn gbá, máa wò pé ṣáwọn ìyá yìí àti bàbá yẹn ń parọ́ kọ́, torí wọn bí wọn sínú ẹ̀, wọn bí wọn sínú ẹ̀. Á máa wò pé àwọn òbí yìí ń parọ́ ni. Bẹ́ẹ̀ rọ́kọ́. Ṣé gbogbo wọn tó ń jí wọn fowó sí container, fowó sí soakaway, sí gbogbo ẹ̀ ń sìn, ṣé wọn ò tí ì gbádùn rí? Tán wá ní ọmọ tàwọn nìkan ni kó gbádùn, kí gbogbo ọmọ yòókù má gbádùn. Kódà a ní pé òkè, èmi máa sọ fún gbogbo wa ní ẹ ó ṣe máa ń sọ̀rọ̀ pé kí gbogbo èèyàn dolówó. Mi ò sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló ń fún gbogbo wa lówó. Bọ̀ nǹkan tèmi ń sọ ní pé ẹ jẹ́ kí gbogbo ẹ̀ kó dọ́gba, so that ìwọ tó bá fẹ́ lówó, wàá lówó. Mo fẹ́ kọ́lé 1,000, wàá kọ́. Mo fẹ́ kọ́lé ẹyọ kan, wàá kọ́. Ibi tó ṣe kinní dé, mo máa ń sọ fún àbúrò mi wípé Amẹ́ríkà, ah, lágbàáyé mo like Amẹ́ríkà. Ìdí ni pé ṣe rí institution wọn tá à ń pè ní structure àti system, ó rinlẹ̀ débi pé mo máa sọ fúngbà yẹn pé tí wèrè bá jẹ president wọn, kò lè mí nǹkan kan. Ẹ̀mí tí a mọ̀ pé ẹsẹ̀ wọn náà máa wá mì. Ẹ wo ohun tí ètò lọ president wọn tó lọ ṣe. Kápẹ́rù Nàìjíríà yìí ni, sójà ti bọ́ ta, sójà ti bá a pa àwọn èèyàn lọ́ra ẹ̀. Wọ́n á ní commander in chief ni kan, tí commander in chief bá sọ, òun làwọn máa ṣe. Á dẹ̀ máa bá a pa àwọn èèyàn lọ, á pa aráàlú wọn, ìran wọn, wọ́n á pa á torí èkó èèyàn kan ṣo, nítorí ipò tóun náà lè jẹ́ pé Ọlọ́run lẹ́ni time, wọ́n á padànù. But ìgbà táwọn ti build institution wọn débi pé á kàn ṣe wèrè, á kò ń bẹ̀ náà, ṣé kò ń bẹ̀ níbi tí ibẹ̀ yẹn lè dé. Àní mi tẹ́ bá bí pé kí orúkọ president, kò mọ̀, kò kán nì. In fact, mi ò mọ orúkọ governor ẹ̀, nítorí gbogbo ohun tó need, gbogbo ohun tó fẹ́ ṣe, ó máa wọlé, ó máa ṣe, ó máa ṣe lè wọ́n ti tó gbogbo ẹ̀ sílẹ̀. Ò ní ìdá tí mo leader kankan, ò ní ìdá tí mo leader níbi tó fẹ́ ṣe. Àwọn tán fẹ́, bóyá wọ́n fẹ́ gbálẹ̀ àbí wọ́n fẹ́ ṣe LASTMA, àbí kí wọ́n máa ń pè wọ́n, kọ́ lọ bí wọ́n lè re fọ́ọ̀mù táwọn party leader, this leader máa sign fún wọn. Kò sí yẹn ń bẹ. Tẹ bá ti tó dáadáa, anybody á wọ anywhere, á ṣe nǹkan tó wù á pé tó bá ti tẹ̀ lófin. Gbogbo ọpọlọ tó ń waste yìí, Yahoo boys, yahoo plus, yahoo minus, yahoo double plus, gbogbo ẹ̀ kò ní sí, torí ọpọlọ yẹn wọ́n máa lò sí tó dání. Àwọn náà máa wà náà wájú tó ń lu ọpọlọ. Ìjọ kan mo sọ fún sister mi, wọn èèyàn kan wọ́n ń sọ pé bó ṣe ń ṣe account, bó ń ṣe, wọ́n mú àwọn ọlọ́pàá mú ń lanu ń sọ̀rọ̀. Mo dẹ̀ mi orí, mo ní kí ló dé tán waste ọpọlọ báyìí torí Ọlọ́run? Ẹ bá rí n tó gbé kalẹ̀. Hey, mo ní Ọlọ́run ṣàánú wa nùlù ìtàn waste orí. So kí lẹ̀ ń sọ fún mi? Ẹ̀yin fúnra yín, gbogbo yín tó ń ṣèlú, ẹ mọ̀ pé system yóò dẹ́ ti bá gbogbo ẹ̀ jẹ́. Kí làwọn ọmọ yín lọ ń kàwé lóyìnbó? Kí lẹ̀yin lọ sí medical fún? Kí lẹ̀yin gbé helicopter kiri fún? Tọ́lá àní sọ àmà gbáriwo helicopter tó máa máa lọ kiri. Kí lẹ̀yin gbé helicopter tẹ́lẹ̀ mọ̀ pé títí ò ṣe gbà? Ẹ jẹ́ àṣe gbogbo ẹ̀ kó dọ́gba, kó dáa. Àwọn olóyìnbó wọn tẹ wọn mọ ẹni tó ń ṣe títì, wọn kọjá lórí títì, gbogbo nǹkan lọ. Ó bá débì kan báyìí, ó fẹ́ wọ train nílùú òyìnbó ní England, ó ti mú ticket, ó ti gbogbo ẹ̀ ń lọ, kò sẹ́ni tó mọ tani. Ìwọ tó bá fẹ́ ṣòṣèlú ló máa mọ èèyàn kan ní councillor, èèyàn kan ní kinní kan, ó fẹ́ ṣòṣèlú ní. Yàtọ̀ sí yẹn, kò sí èyí tó kàn ẹ́. Wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ nítorí system wọn ń ṣiṣẹ́ lọ, kò ní nǹkan kan ṣe pẹ̀lú anybody. Irú yẹn làwọn á sọ pé ká ṣe ń bì yìí. So oníkálukú ìrọ̀rùn á wà. So tọmọ ẹni ọmọ lágbàáyé tó bá ń sọ̀rọ̀, ọmọ orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà, Ìgbò ní, Yorùbá ní, Haúsá, òun náà dúró gidigba wípé yes, I'm a creation of God, Ọlọ́run ló dá mi. Ṣe rí i pé èmi náà ọpọlọ wà ń bẹ̀, wájú ni mo wà, mi ò sí lẹ́yìn. Ní tó dẹ̀ tún bà wọ́n.